Kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé, mo kí wa wípé a kú dédé àsìkò yìí o. Ẹ̀yin ọmọ aládé, Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Elédùmarè. Ẹ̀yin ènìyàn mi, orí ètò ẹgbà yìí ẹ̀wò, ẹ bá wa dá sí orí ètò náà la wà lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ó tún ní fídíò kan àrà ọ̀tọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí náà ṣe mọ̀ pé ìgbádùn tiyín iṣẹ́ tiwa ni. Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká tún jọ farabalẹ̀ ká jọ wo fídíò yìí.
Now, Abdulrahman, ọ̀rọ̀ ti wà ní ẹjọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń jáde láti sọ̀rọ̀ lẹ́nu, they are trying to be careful, but mo wá fẹ́ educate wọn. Báyìí ni Abdulrahman, ọlọ́pàá Ìbàdàn. Báyìí ni Abdulrahman Hafsọ. Báyìí ni báńkọ ọlọ́ àáfà Abdulrahman Hafsọ, ọlọ́pàá Ìbàdàn, ilé-ẹjọ́ mẹ́fà. Abdulrahman, àáfà Abdulrahman Hafsọ, rárá, bẹ́ẹ̀ kọ́, àáfà Abdulrahman Hafsọ, ọlọ́pàá Ìbàdàn, ilé-ẹjọ́. Gbogbo bó ṣe wù rẹ̀ kó rí, èyí tá a bá kọ́kọ́ mú àti èyí tá a bá mú gbẹ̀yìn, ẹ má mind wa bá a ṣe mú ní tá a fẹ́ lò ní kẹ́ bá wa mú. Ẹ káalẹ́, káàbọ̀. Oríyọmí Hamzat lórúkọ mi. Update àti ọ̀rọ̀ díẹ̀ tí mo kàn fẹ́ ká kíyèsí. Tí ẹ bá fura sí báwa ṣe máa ń ṣiṣẹ́ tiwa, àwa jẹ́ ẹni tí kò mọ̀ ṣe rárá, tó jẹ́ pé tá a bá ti jáde, báwọn kan ṣe fẹ́ gbọ́ wa làwọn kan fẹ́ wo ibi tá a kù sí. Pàápàá jùlọ tó bá ti jẹ́ ẹni tó yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ìgbà míì ẹlòmíì á fẹ́ máa jáde láti sọ nǹkan míì tó yàtọ̀ sí tọ́pọ̀lọpọ̀ èèyàn ń sọ. Kì í ṣe pé ẹni yẹn ò ní làákàyè, kì í ṣe pé kò gbọ́n, kódà kì í ẹ má wo orú ẹni yẹn pé ò mọ nǹkan tó ń ṣe o, ó mọ ohun tó ń ṣe. Ẹni tó bá ń wò bíi pé kò mọ ohun tó ń ṣe, ẹni ò mọ ohun tó ń ṣe, nítorí pé ó ti rí attention tó fẹ́ mú mú. Tó bá dẹ̀ rí attention yẹn mú, yóò jẹ lọ. Tó bá dẹ̀ jẹ lọ bó ṣe fẹ́ jẹ lọ yẹn, n tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ tá à ń fà kò kán, n tó fẹ́ rí òun ló ti rí yẹn. Ẹ wá jẹ́ máa mú ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì. Ènìyàn ni wá ká tó di mùsùlùmí, ènìyàn ni wá ká tó di Kìrìsìtẹ́nì, ènìyàn ni wá ká tó jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ lẹ pè lọ́dọ̀ yín àbí ẹlẹ́sìn àbáláyé. Anything tẹ bá pè, ẹ má mind bí mo ṣe pè. Ènìyàn ni wá ká tó jẹ́ gbogbo nǹkan tá a jẹ́. Gbogbo ẹ̀yin tí gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí pátá, èmi fura pé ẹ̀tàn pọ̀ ju òdodo lọ o. Mo fura pé ọ̀tọ̀ ni nǹkan tá à ń sọ, ó fẹ́ yàtọ̀ sí tó ṣẹlẹ̀ díẹ̀. Àwọn tí kìí ṣe mùsùlùmí tí wọ́n ń bú àwọn àáfàá, alákọ̀ọ́kọ́ ni pé ẹjẹ́ á kọ́ gbà pé ẹnu wọn gbà ó lákòókò yìí o, nítorí pé ẹni tí ó dáràn tá à ń sọ yìí, àáfàá láàpẹ òun náà. Irú àkókò yìí sì ní ẹnu wọn gbà láti sọ gbogbo ohun tí wọ́n bá sọ. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ àáfàá lákòókò yìí, àti èmi ni o, àtàwọn yòókù tó bá ń sọ̀rọ̀ ni o, mi ì fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ mú ọ̀tá lákòókò yìí rárá, nítorí pé ibi tọ́rọ̀ yìí wà lónìí, ẹ̀yin lẹ gbé e débẹ̀ látàná. Àrò tẹ́ ẹ dá ìlàjọ ń rẹ̀ o.
Ìyẹn fún ẹ̀yin àfáà tí wọ́n mọ̀ bú, àtàfáà tó súnmọ́ lọ́hùn, àtèyí tí ń ṣe irú tọkùnrin ṣe, àtàfáà lóòótọ́, àti àáfàá Facebook, àtẹ̀ntí ò tẹ́ pé oògùn nìkan lọ́mọ̀, àti dárídárí, àti torítorí, àti ra orí ra orí, gbogbo ohun tí ń jà àfáà pátápátá, ẹ dákun o. Lọ́wọ́ tá a wà yìí, this is our trial period. A dẹ̀ ní láti fèsì ẹ̀. Bó o láṣẹ wá fèsì ẹ̀? Ní tí mo kọ́kọ́ fẹ́ bẹ̀ yín ni pé èyí àfáà mọ̀ tí ń jáde pọ̀ lórí ọ̀rọ̀ yìí. A máa appreciate bẹ́ẹ̀ ṣe ń jáde. Gbogbo tẹ́ ẹ̀ mọ̀ ń sọ, a máa nífẹ̀ẹ́ sí gan. Ṣùgbọ́n ìbéèrè mi, ìbéèrè mo fẹ́ bi yín o. Ṣé ẹ rò pé bá a ṣe ń jáde yẹn só lè change ojú tí wọ́n fi ń wò wá ṣá? Ẹ lọ pa dandan ni o, ẹ gbọ́dọ̀ pa ni o, ọmọ burúkú ni o, kì í ṣàáfàá o, kì í ṣe kinní kan o. Èmi kàn fẹ́ béèrè ni o, so change ojú tán fi ń wo àáfàá generally? Because mo rò pé gbogbo wa ti a ti shift the venue of our lecture from where it ought to be to the social media now. A ti pàtẹ sórí ẹ̀ báyìí, òun ló kù tá à ń ṣe. Even ẹni tó máa ń wá bẹ̀ tẹ́lẹ̀ àti ẹni tí ò ń wá bẹ̀ tẹ́lẹ̀. Ìtí mi wá fẹ́ bí yín ni pé ṣáájú ọ̀rọ̀ Abdulrahman yìí ṣá, kó tó di wípé Abdulrahman dáràn, gbogbo ẹ̀yin àáfàá tẹ̀ ń jáde yìí, my apology, no apology to this. Gbogbo ẹ̀yin àáfàá tẹ̀ ń jáde pátápátá pátápátá, mi yọ ẹnìkan lẹ̀, àtiwọ́ tó o tún fẹ́ jáde, ẹ bá mi yẹ conscience yín wò. What has been your contribution to the society nínú ọ̀rọ̀ tẹ́ ń sọ lórí social media, nínú tẹ́ ń kọ́ àwọn ọmọ kéwù yín, nínú ìtẹ́ ń sọ ń gbangba àti tẹ́ ń sọ ń kọ̀rọ̀? What has been your contribution? How did you contribute to this society? Contribution yín positively ni àbí negatively? Ipa tẹ́ ń kó láwùjọ, ẹ jẹ́ n tún sọ bẹ́ẹ̀ yẹn kí n sọ ní Yorùbá, ipa tẹ́ ń kó láwùjọ nínú àwọn ọmọ tẹ́ ń kọ́ ń kéwú, ipa kírú nǹkan tó ṣẹlẹ̀ yìí kó má fìdí múlẹ̀ ní àbípa kírú nǹkan báyìí ó máa ṣẹlẹ̀ lẹ́ ń kó? Association, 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 ẹ̀yin alálàáfáà lóríṣiríṣi, torí ẹgbẹ́ ọ̀rẹ́dẹ́gbẹ́ alálàáfáà ti wà, ẹgbẹ́ àjọké onílé kéwù kan náà ó ti wà, ẹgbẹ́ àjọǹgbàdúgbò alálàáfáà ó ti wà. Kí ni àwọn ìtẹ́ ẹ máa ń preach nínú ẹgbẹ́ yín yẹn? Èmi ti rí àsàlátù kan tó yẹ pé béèyàn bá fẹ́ lọ ọbẹ̀ ńgbà kan tí ó bá wọ tó fine tàbó ní fóònù tó le lọ́wọ́, kò ní lọ. Àwọn èèyàn ń gbàwìn fóònù torí pé wọ́n fẹ́ lọ àsàlátù. Mo mọ àsàlátù yẹn, mi ní sọrúkọ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ inú yín náà sì mọ̀ ọ́n, tó yẹ pé show off là ń lọ sí ń bẹ̀, show off sí. Èmi ti rí, mo rá àsàlátù yẹn, mo dẹ̀ mọ́, mo mọ̀ gbà yẹn. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin àfáà tẹ̀ ń jáde yìí, mo fẹ́ kẹ́ ẹ yẹ conscience yín wò before now. Ẹ̀rí ọkàn yín kọ̀rọ̀ kọ̀rọ̀, jìngbùn jìngbùn nínú yín, ipa wo lẹ kó láwùjọ ṣáájú àkókò yìí? Bóyá nínú Islam ni o, bóyá nínú Kìrìsìtẹ́nì ni o, bóyá nínú ẹni tí ò ń ṣe kankan ni o, bóyá ìjọmọnìyàn lásán, ipa wo lẹ kó? Ṣé àwọn ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu yín, ọ̀rọ̀ kírun tó ṣẹlẹ̀ yìí mọ̀ ṣẹlẹ̀ ni, àbí ọ̀rọ̀ kírun tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ lẹ́yìn ń sọ ṣáájú àkókò tó ṣẹlẹ̀ yìí? Torí pọ̀pọ̀lọpọ̀ nínú yín tí ń jáde lónìí ọmọ pé ọ̀ràn Abdulrahman tó dá yìí, òun náà ó pín bẹ́ẹ̀ níwájú Ọlọ́run. Yes, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ọmọ pé òun ó pín bẹ́ẹ̀ o. Ní tí ó sì jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ pín bẹ́ẹ̀ ni pé ẹ máa tóbi jù láti bá sòdodo ọ̀rọ̀. Ẹlòmíì ó kàrámà ara ẹ̀ ju bí Ànábì sallallahu alaihi wasallam gan ṣe pera ẹ̀ lọ. Òun gan tún tó nǹkan bá dé kọ̀rọ̀, tó bá láǹfààní tó lẹ́rìí ọkàn yẹ ẹnu rẹ̀ wò, yọ mọ̀ pé Òun ti kúrò lójú ọ̀nà, ojú ọ̀nà gangan, ojú ọ̀nà Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Yóò mọ̀ pé òun ti tàsé agẹrẹ látàrí sísàyàn lásàfẹ́ kú, kíkíyàn lákìfẹ́ pa, mímọ́ ràn yàn pé yàn ní tí ò jẹ́. Ó ti jẹ́ kíkọjá àyè oríṣiríṣi kó wọlé sí wa lára. Gbogbo wa ti wá di authority, a ti di authority. A bọ́ sórí social media, a máa sọ̀rọ̀, a gbé factual kalẹ̀, a kàn make sure pé lónìí o, I want to confuse people. Ṣé wọ́n rán yín sẹ́ kẹ́ ẹ confuse wa àbí kẹ́ ẹ convince wa? Lónìí, I want to say something tó fi jẹ́ pé wọ́n wò mí, wọ́n àmọ́ wò pé kí ló ṣẹlẹ̀. Ṣé àáfàá nìyẹn? Ẹ yẹ̀ mí yín wò. Èèyàn kan fẹ́ ṣe wáàsí, àmọ́ ibi tí ń bọ̀rọ̀ lọ o, ìgbọ́ tán o, ṣùgbọ́n tó kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ni pé Islam faramọ́ oògùn owó ṣíṣe. Ó wá fẹ́ mọ̀ ọ padà tú o. Ìyìn èmi ewu nǹkan bẹ́ẹ̀ yẹn lọ jìnnà, but n tó fi bẹ̀rẹ̀ yẹn gan, sọ́bà làákàyè mu, sọ́bà làákàyè àfáà mu.
Nínú Ìsìlámù, kò sí tó ní kẹ́ má ṣògùn owó.
Nínú Ìsìlámù, kò sí tó pé kẹ́ má ṣògùn owó.
Ẹ ṣeun. Àwọn bàbá wa àná yẹn, ògùn owó lọ́pọ̀lọpọ̀ wọn ṣe tá a fi ń rí wọn lónìí. Bàbá wa Sheikh Yusuf Abuhaji, bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi, bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilori. Ògùn owó ni gbogbo wọn ṣe tá a fi ń rí àǹfààní wọn jẹ lónìí.
Forget about every other thing tó bá sọ pẹ̀lú ẹ̀. Ó ti ń sọ pé Islam faramọ́ oògùn owó ṣíṣe. Ṣé n tó fẹ́ tú yẹn sóògùn owó ni? Torí níbi tí ń bá lọ, wọ́n dákọ̀ àwọn àfa ńláńláńláńlá. Ó wá fẹ́ sọ pé bóyá mímọ́ tọ́jú ọmọ ọlọ́mọ lògùn owó, mímọ́ ṣe kọ́yàn lẹ́kọ̀ọ́ lògùn owó, mímọ́ ṣe dáadáa lògùn owó. Is that ògùn owó? Tí wọ́n bá ní làákàyè tó fi gbé kalẹ̀ dáadáa, so ó ti ṣe ìgbéléwọ̀n làákàyè ẹni tí ó gbọ́ wípé yóò gbọ́ yé, àbí pé ìdánilójú wo ló ní pé ẹni tí ó tó wá gbọ́ ẹ tẹ́lẹ̀, tó yẹ kó ti ń ronú pé òun fẹ́ ṣiṣẹ́ láabi tẹ́lẹ̀, ṣùgbọ́n tó wá láǹfààní àti wá bí lecture rẹ, tó wá gbọ́ ẹ, ó sì gbọ́ ẹ lérèfé, Ọlọ́run ọ̀kadàrà kó gbọ́ ẹ délẹ̀ jọ́. Torí Ọlọ́run, ipa kí ni o ti fìyẹn kó láwùjọ? Iṣẹ́ kí ló rán wá sí rẹ ní déédéé àkókò yẹn? Ẹ̀yin alálàáfà, èmi tí máa tẹnu mọ́ tipẹ́ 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 pé ibi tá a dé lórílẹ̀‐èdè yìí, ibi tá a dé lórílẹ̀‐èdè yìí, ah, inú ẹ̀yin tí inú àwọn tí wọ́n ó bí, kódà kan tó bí olóṣèlú mi, ilẹ̀ yín aṣáájú ẹ̀sìn wa, tá à ń pẹ́ aṣáájú ẹ̀sìn, aṣáájú ẹ̀sìn, aṣáájú ẹ̀sìn, tá a kó àlámọ̀rí wa lé yín lọ́wọ́, tá a nígbàgbọ́ nínú yín bíi pé kò sí nǹkan kan mọ́ jù yín lọ. Ó sì bàjẹ́ débi pé ẹlòmíì kò ka irun kíkí kún mọ́, kò ka àwẹ̀ gbígbà kún mọ́, kò ka sàká yíyọ kún kún mọ́. Kódà kó lówó tí ó fi lọ sí àjì, yóò kọ́kọ́ rán àáfàá rẹ̀ lọ, toró nígbàgbọ́ pé àáfàá ń lọ lọ́hùn kékeré. Pẹ̀lú ipò tí wọ́n wá fi yín sí yẹn sà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ni ipa tẹ́ ń kó láwùjọ? Ẹ̀ ń fọ àwùjọ mọ́ ni? Ẹ̀ ń ṣàtúnṣe àwùjọ ni? Ẹ̀ bá abẹ́ ń ba àwùjọ jẹ́? Ṣé Ànábì Muhammad sallallahu alaihi wasallam ṣó ba àwùjọ jẹ́ ni àbó tún àwùjọ ṣe? Ọ̀rọ̀ mélòó lè ń bá wa sọ gan nípa abi tá a dé sí, compare pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ń bá wa sọ nípa abi tá a wà yìí, nípa tí ó tán tẹ́ntì ìsáfà gan tọ́mọ̀ pé yóò tán? Ibo kí ni ẹ kọ́kọ́ bí ẹ̀mí yín náà ṣe bẹ́ẹ̀ ń jáde báyìí, ẹ̀ ń bú Abdulrahman. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin lẹ train Abdulrahman ni? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nù yín ló fi ọ̀rọ̀ ẹnu ìṣe yẹn ń ga ṣé á rí mi, èmi mo wà ń bẹ̀, àwa náà ti dóde lónìí o, àwa náà ti kọ́lé báyìí o, àwa náà ti lówó báyìí o, a ti kọ́ àṣẹ báyìí o. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nù yín ló jẹ́ pé nípa ìwà tẹ́ ẹ wù yẹn, ẹ ti kọ́ millions of Abdulrahman. Ẹ̀rín sì ń pa mí, ó dẹ̀ jọ mí lójú. Mo dẹ̀ ń wò pé àwọn èèyàn dẹ̀ mú ká, wọ́n dẹ̀ ń ká lárìrì pé Abdulrahman ó pààyàn kan. Ṣé ẹ máa dúró ọmọ èèyàn tí àwọn èèyàn wọ̀nyí ń pa lójúmọ́? Ṣé ẹ máa dúró àwọn èèyàn tí àwọn aláàbọ̀ ẹ̀kọ́ yìí, àwọn tí wọ́n ń sáré ayé yìí, ṣé ẹ máa dúró àwọn èèyàn tí wọ́n ń pa lójúmọ́? Àfi kẹ́ ẹ bọ́ sí orí afẹ́fẹ́, kẹ́ ẹ mọ yàkàyàkà ara yín.
Kẹ́ ẹ máa bú bàbá ara yín, kẹ́ ẹ máa bú àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ti ṣe, tí wọ́n ti lọ, kẹ́ ẹ máa fọ̀rọ̀ burúkú ránṣẹ́ sí wọn nínú kòtò. Kí sì ọ̀rọ̀ wo lẹ wá fi ránṣẹ́ gan? Kí sì lọ̀rọ̀ tẹ́ ń sọ? Ọ̀rọ̀ wo lẹ ń sọ náà? Ẹ̀ ń tú èdè elédè, èdè tọ́lọ́run ọba àlekè ọlá tó gbọ́lá fún, èdè Lárúbáwá tọ́lọ́run gbé ọlá fún. Ṣebédè ọ̀nà lẹ̀ ń tú fún wa, àbí? Ṣé ọlá tọ́lọ́run wá gbé fédè yẹn, ṣé ilẹ̀ yín gbé fún èdè yẹn? Ọlọ́run sì gbọ́lá fún èdè yẹn nítorí pé èdè tí òjíṣẹ́ náà wọ́n ṣàṣàlà ń sọ, èdè ibi tí wọ́n ti bí i ni, torí pé ó sì tẹ̀lé àṣẹ àti ìlànà Ọlọ́run ni. Ǹjẹ́ ẹ̀yin wá tẹ̀lé àṣẹ àti ìlànà yẹn? Ẹ̀yin kọ́ lẹ kọ Kùránì náà, ẹ̀yin kọ́ lẹ kọ àdìsí náà. Kí lọ látà ń gbé fún yín? Ṣebí kẹ́ ẹ tú fún wa ni, ká dẹ̀ bá yín lójú ọ̀nà tó tọ́. Ẹ̀yin àtàwọn ọmọ yahoo, ẹ mọ̀jọ́ ń du girlfriend ni, ẹ mọ̀jọ́ ń dulẹ̀ tí wọ́n rà ni. Ẹlòmíì inú yóò mọ̀ sí nǹkan kan mọ̀ ju sí ọmọ yahoo lọ. Àmọ̀láàfà tó yẹ kó mọ̀ specialize lórí yahoo mọ̀ ni. Àmọ̀mọ́ tí ń jẹ́ yahoo plus, àmọ̀mọ́ original yahoo, àmọ̀mọ́ wákàtí ẹ mọ́ dápẹ́ ni ọba wa gbọ́sẹ̀ lọ́wọ́ yín tí ò padà wá dọ̀ yín mọ́ nígbà tí iṣẹ́ bá dáhùn. Àmọ̀mọ́ wákàtí ẹ̀ ń dá fún wọn. Irú ọṣẹ wo ni? Irú iṣẹ́ wo ni? Iṣẹ́ gbígbóná, iṣẹ́ gbígbóná, iṣẹ́ kíkọ̀bẹ́ gbóná bọnú ná, yọ pẹ̀lú gbígbóná, porúkọ olóko sí àgùntàn àbẹ̀wúrẹ́ àbí nǹkan fìdú lọ́rùn. Ṣé torí pa kàn dákẹ́ kò tẹ́ wa lọ́rùn? Àwa ìsáàfà, ṣùgbọ́n mùsùlùmí ni wá. Ìsì máa bà wá nú jẹ́ kí ẹnu àbùkù ọmọ kan ẹ̀sìn wa, kó sì máa kan àwọn àgbàlagbà. Kéèyàn má já àfáà gan, kó jágbàlagbà, ẹni àpọ́nlé ní ẹ̀ ìṣe ni àrífín, ẹ̀ ìṣe ni àtẹ̀mẹ́rẹ̀, ẹ̀ dẹ̀ fọwọ́ lẹ́rán, gbogbo nǹkan dẹ̀ bàjẹ́ tán. Kò sì wá sẹ́nìkan tí ò wá lè, tí ò lè yọ sùtì ètè, tí ò lè bu yín bú wá anyhow bó ṣe wù ú ní ìsìn. Why gbogbo yín wá ń jáde? Kí lẹ̀ ń jáde fún? Kí lẹ̀ ń jáde fún? Sóònù ló yẹ jáde? Oníkọ́ ló yẹ kẹ́ jáde náà, oníkọ́ ló yẹ kẹ́ jáde. Ó ti yẹ kẹ́ jáde before now. Gbogbo jáde yín tẹ̀ ń jáde, kí ni so Abdulrahman ní ìsìn tí ọ̀nà ọmọ kéwú, ṣé ọmọ kéwú ẹnìkan kọ́? Ṣé nǹkan kọ́ ní ẹjọ́ ń lòde bàǹdírí? Ṣé nǹkan kọ́ ní ẹjọ́ ń lòde gbogbo ẹ̀ lọ, gbogbo ẹ̀ lọ, gbogbo ẹ̀? Àwa lè bára wa sọ̀rọ̀ ń kọ̀rọ̀ mọ́, a lè ṣàtúnṣe ara wa ń kọ̀rọ̀ mọ́. Gbogbo òdi ara wa láwa máa fẹ́ ta lójoojúmọ́. Àmọ́ bá a ṣe bọ́mọ ìyá wa wí mọ́, àmọ́ bá a ṣe bá gbàlagbà wí mọ́, àmọ́ bá a ṣe bọ́mọdé wí mọ́, àmọ́ bá a ṣe bẹ́lẹ́kọ̀ọ́ wí mọ́, àfẹ́kọ́ bára wa wí mọ́. Àfáà mi náà bọ́ sórí social media, yóò rí òdodo ọ̀rọ̀, yóò sá make sure pé òun sọ̀rọ̀ yẹn lọ́nà tí yóò fi táwọn èèyàn tí ó wò òun ó fi pọ̀, tí ò ní fi ní fẹ́ sẹ́ẹ̀yàn. Yóò sá máa pẹ́ sọ, yóò máa pẹ́ sọ. Àní mọ ibi tá a kà wọ́n sí mọ́, àní mọ ibi tá a pè wọ́n mọ́, kí wọ́n lè máa pẹ̀lú mi léèyàn rẹ ní ọkàn máa sọ oríṣiríṣi. Àwa sì fọ́ ọ̀lẹ́ra máa wò yín. Àwọn ìkúkú sàfà, àwa kàn sẹ́sìn tiwa ni, àwọn ìsáfà. Ṣùgbọ́n jẹ́ ń bí yín sà, ẹ̀yin àfa wa, kí ló kùnà? Kí la fi mọ bàbá wa bàbá Kamal? Kí la fi mọ bàbá wa bàbá Lágègè? Kí la fi mọ bàbá wa Lágbàjì? Kí la fi mọ bàbá wa Lámúnígun? Àti àwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Kí la fi mọ bàbá Lánàṣẹ̀? Kí la fi mọ iná kojú tàná? Kí la fi mọ iná gbogbo àwọn àfa ńláńlá? Kí la fi mọ bàbá wa Haruna? Kí la fi mọ̀ wọ́n? Ṣe bí ká sọ ọ̀rọ̀, ká bẹ lọ́hùn, kó sì gbàdúrà ni. Bóyá ẹ̀wà mọ̀, ẹ jẹ́ rán yín létí. Kì í sọ ọtọmátìkì ká máa wádọ̀ yín pé ẹ bá wa bẹ lọ́hùn rárá. Nǹkan kan ló sì sọ wá di ká máa wádọ̀ yín pé ẹ bá wa bẹ lọ́hùn. Ẹ jẹ́ ń tu. Ṣe rí bí ẹni tó lọ lé skul bó ṣe lọ kọ́ ẹ̀kọ́ èdè òyìnbó, tẹ́ni tó lọ skul lọ kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá, Tẹ́ni tó lọ French school tó ti lọ kọ́ èdè French, bẹ́ẹ̀ ni ẹ̀yin náà kọ́ èdè Lárúbáwá. Lárúbáwá is a language attached to, because it òun ní iyì ju ọ̀pọ̀lọpọ̀ lọ, nítorí pé èdè yẹn ni wọ́n fi kọ Alukurihan. Èdè yẹn lẹ́ẹ̀ sì fi kà á, ilẹ̀ fi tú fún wa. Èdè yẹn, torí pé ẹ̀yin lè kà á dáadáa, ẹ lè tú fún wa. Àwa nígbàgbọ́ wípé gbogbo ibi tí wọ́n ti ṣàdúrà ń bẹ̀, ẹ mú èdè yẹn, ẹ fi bẹ lọ́hùn. Number one, a nígbàgbọ́ pé ẹ̀yin tó ẹ kà tó yé yín yẹn, ẹ tún ti súnmọ́ Ọlọ́run ju àwa lọ, nítorí pé àwọn ìgbàgbọ́ wa nìyẹn, ó lè má ra ètò, nítorí pé a mọ̀ pé ẹ̀yin lẹ́sẹ̀sẹ̀ ń tú fún wa, ẹ̀yin lẹ́ ń introduce ẹ̀ fún wa, wípé fún yín láti mọ̀ dé level yẹn, àwa gbé yín sípò onímọ̀ pé ń tẹ́ ẹ mọ̀ yẹn o, yóò lapa lára yín, yóò jẹ́ kí ẹ jìnnà sí gbogbo tẹ́ ẹ ní á jìnnà sí, yóò jẹ́ kẹ́ ẹ súnmọ́ gbogbo tẹ́ ẹ ní á súnmọ́. Gbogbo nǹkan ayòyò yíyan ayé tí máa sọ̀yàn di èrò ẹ̀yìn níwájú ká ṣe tọlọ́run. Ẹ̀yin lẹ sọ fún wa pé kò yẹ ká dì mọ́ púpọ̀. Ẹ gẹ́tẹ̀, àwa wá nígbàgbọ́ nínú yín, àwa rò pé ẹ̀yin ò dì mọ́, a rò pé ẹ̀yin ò le, àti wá wò pé bẹ́ẹ̀ ṣe mọ̀ yẹn o, pé ẹ̀yin lẹ máa sọ pé kò yẹ ká fẹ́yàwó níyàwó, pé ẹ̀yin ò ní fẹ́yàwó níyàwó. Ọlọ́run ò faramọ́ ká máa parọ́ lá ìmọ̀ bẹ́ẹ̀ ṣe sọ pé Ọlọ́run ní kí á jìnnà sí sìnà, Lárúbáwá ń sá lọ no lọ́wọ́ tí mo wà yìí, pé ẹ̀yin lẹ kọ́ wa bẹ́ẹ̀ pé ẹ̀yin yóò jìnnà sí sìnà. Ọlọ́run ò fẹ́ olè. Nígbà tẹ́ ń tú fún wa la gbọ́ pé olè ọ̀dà, pé àwọn náà jìnnà sí olè jíjà, pé ká má mú orogún pẹ̀lú Ọlọ́run, ẹ̀ṣẹ̀ ńlá ni. Ẹ̀yin gan ẹ̀ ní mú orogún pẹ̀lú Ọlọ́run. Ká sì mọ́ sáré ayé, ká gbàgbé ọ̀run. Rọ́bà náà àti iná fi dùnìyà, pé bá a ṣe ń tọrọ ayé o, ká máa tọrọ ọ̀run náà, ká má fi ayé wa bọ̀run wa jẹ́. Ẹ a nígbàgbọ́ pé ẹ nígbàgbọ́ bẹ́ẹ̀, ẹ sì ṣe pẹ̀lú wa. Gbogbo àwọn kinní ìsà, ǹjẹ́ ẹni á mọ̀ mutí? Àwa yìí ti lọ bí màlúù nàbí kan rí tá àfáà tó pè wá nígbà tí ó jáde ta tó sọ̀rọ̀, èmi ò gbóòórùn kankan. Bí èèyàn mu gbogbo ilé ayé ìtàn bá bá ń sọ̀rọ̀, n ò gbóòórùn, Ọlọ́run ò fún mi lóòórùn gbígbọ́. Àwọn ọmọ tá a jọ lọ, wọ́n sáré di ọ̀fọ́ di mú, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní àfáà tó wá kí wá, ó ti yó fa, ó yó. Kìí ṣe ọdún ìmọ̀ sọ o, kìí ṣe ọdún tó súnmọ́ yìí o, mò ń sọ̀rọ̀ bíi 20 years ago. Ó ti yó, ọ̀gá eléyìí ti yó tọ̀ níbo ní ká páàkì sí, ó ní ká páàkì sálẹ̀ ń bẹ̀ o. Ìsàlẹ̀ tí ọ̀nà ká sí fún wa náà la gbàjọ́dì kejì tá a fi lọ lé wa. Àwọn ọmọ pé irú àwọn èèyàn báyìí ni. Iṣẹ́ yẹn ọmọ páwọn àáfàá kan mutí, wọ́n sì ń sọpọ́ tí ọ̀dà, wọ́n ń fọtí lọ́sẹ̀. Bí èèyàn bá kírun lẹ́yìn ẹlòmíì báyìí, tá a bá fẹ́ kírun, wọ́n léèyàn ó dà níyàn pé òun fẹ́ kírun láwòkọ́ṣe ìmáàmù ni, ìta àtòlẹ́yìn rẹ̀ ti yó náà. Àfáà ní sọ fún wa pé ká lélé ayé, àfáà ní sọ fún wa pé ká sáré. Ibo lẹni a sáré lọ? Tí èèyàn fẹ́ sáré wọ sáré ni. Àfáà ní sọ fún wa ká sáré, ẹsẹ̀ náà sọ fún wa ká sáré, bó la sáré lọ? Ẹ ẹ sì sọ fún wa ká fi gbogbo nǹkan lẹ̀ fọlọ́run. Ẹni tó ní asáré gan ti sáré, àbẹ́ni tó léèyàn sáré gan ò ti sáré, òun gan ò ti fò. Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ wá sí àfáà tó níyàwó méjì àtàfáà tó níyàwó kan, níbi tó ti ń túmọ̀ sí nọ́ọ̀sù látàwárùbá ọ̀tọ̀ọ̀tọ̀ ní tó kù tí kálukú ọmọ tú fún wa. Opinion yín ti ń wọnú tẹ̀ǹtú, ẹ ti rí náírà yé. Èyí lẹ súnmọ́ àwọn olóṣèlú yìí, àmọ́ tẹ̀ ń bá wọn sọ, ayé bàjẹ́ tán, tó bá ti kanlẹ̀ àgbọ̀n kankan mọ́. Èyí lẹ ń ṣiṣẹ́ fọ́pọ̀lọpọ̀ èèyàn tí ń bàlújẹ́. Advice wo lẹ ń fún wọn? Ẹ wá ń bọ́ sórí afẹ́fẹ́ báyìí, ẹ wá ń sọ̀rọ̀. Èmi ò lẹ́ẹ̀sì sọ̀rọ̀ o, gbogbo yín kọ́ ni mò ń bá wí o, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ da, tẹ́ ń bá àfáà jẹ́, ẹ yẹ conscience yín wò bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ máa wò pé ipa wo lẹ kó níbi táwùjọ dé dúró yìí. Ṣé ẹ kópa re ni àbẹ́ ẹ kópa burúkú? Ṣé ẹ wà nínú àwọn tó mú wa dépò yìí ni àbẹ́ ẹ wà nínú àwọn tó sáré kí ìṣẹ̀lẹ̀ láabi tí ń ṣẹlẹ̀ kó má máa ṣẹlẹ̀? Ẹ kọ́kọ́ bira yín ná. Ẹ bá ti wá bira yín tán, ẹ wá wò pé bó o ní Aburú yìí ò ṣe ní máa ṣẹlẹ̀ tí ò ní máa tẹ̀síwájú. Number one, òun ni pé iṣẹ́ kí ni iṣẹ́ yín sà? Wọ́n ń kéwú ní Saudi, wọ́n ń kéwú káàkiri àgbáyé. Iṣẹ́ kí ni iṣẹ́ yín gan-an? Iṣẹ́ àkọ́kọ́, iṣẹ́ àfáà, mo rò pé iṣẹ́ tíṣà gangan ni. Àfáà tí ò nílé kéwú, tí ò lọ́mọ tí ń kọ́ ń kéwú. Tí ó bá jẹ́ pé iṣẹ́ tíṣà níṣẹ́ yín, èló ni wọ́n ń san fún àwọn ọmọ ilé kéwú? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tẹ́ ń kọ́ ń kéwú, wọn ò ní sanwó. Ọjọ́ wòlímọ̀ lẹ́ẹ̀dùn ó dè, ó dijọ́ wòlímọ̀. Nítorí ọjọ́ wòlímọ̀ ń ìní máa jẹ́ káàfáà òkun kó jẹ́ onísùúrù, yóò máa kọ́ ọmọ lọ nímúra di pé Ọlọ́run ó san òun lẹ́san, yóò wá máa ṣe sùúrù díjọ́ tọmọ bá mọ kéwú. Ọjọ́ wòlímọ̀ ni wọ́n wà ní wọ́n mú owó gbá owó àwo tá à ń sọ yìí náà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ lọ́jọ́ pé àáfàá ní ṣe wòlímọ̀ fún. Iṣẹ́ àkọ́kọ́ nìyẹn. Tó bá jẹ́ pé a gbà pé iṣẹ́ àkọ́kọ́ nù, gbogbo àwọn àáfàá ńlá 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 tẹ́ ẹ máa dákọ, tẹ́ ẹ máa ti orúkọ wọn síwájú, tó yẹ pé bẹ́ẹ̀ so mọ́ wọn bí ẹ so mọ́ wọn bí, èwo ni ọkọ máa ń kéwú nínú wọn? Èwo ni ọkọ máa ń kéwú? Èwo ló jẹ́ pé iṣẹ́ ká máa ṣiṣẹ́ fáwọn ẹni bí, iṣẹ́ ká máa ṣiṣẹ́ fún mo fẹ́ dájọ́ lẹ̀ o, àrí nǹkan mọ́lẹ̀ kérò pọ̀, èwo ló jẹ́ pé iṣẹ́ tí ẹ fi lè ròyìn ẹ̀ nìyẹn tí ọkọ máa ń kéwú nínú gbogbo wọn? Ìyẹn ló ń sọ fún wa pé iṣẹ́ àkọ́kọ́ iṣẹ́ àáfàá gangan òun ni kó jẹ́ ẹni tí ọkọ ọmọ ní kéwú. Àmọ́ àwọn àáfàá ńláńlá kódà tí wọ́n jẹ́ ìmáàmù tán tún ṣe wáàsí kiri gbogbo àgbáyé lónìí nílẹ̀ Yorùbá yìí náà ni kódà tí ó jìnnà síbi tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, tó yẹ pé wọ́n tún kọ́ ọmọ kéwú dì sí. Àmọ́ àwọn àáfàá tó yẹ pé the same state ni pẹ̀lú bí tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, wọ́n sì lè ṣe wáàsí throughout 30 days láì tó sì jẹ́ pé wọ́n sì tún kọ́ ọmọ ń kéwú dì sí. Number one wà ní pé àwa tá à ń kọ́ ọmọ ń kéwú, kí là ń kọ́ wọn o? Àwa tá à kọ́ ọmọ ń kéwú, kí là ń ṣe? Bẹ́ẹ̀ ni àáfàá tó dúró tán tí yan náfìlà lóru, àsìkò gba náfìlà lóru sẹ́rẹ́ lòmíì, kí ló dé tó ń dáhùn gbà wọ́n pé ọ̀la àfa? Ṣé òfin Nàìjíríà sọ́tako babaláwo ni? Òfin Nàìjíríà sọ́tako oníṣègùn ni? Jẹ́ babaláwo náà, jẹ́ oníṣègùn, jẹ́ tó o bá fẹ́ jẹ́. Àbí ta ló sọ fún ọ pé gbogbo oníṣègùn part èèyàn náà ń lò? Ta ló sọ fún ẹ pé gbogbo babaláwo part èèyàn ni wọ́n ń lò? Tí ẹ̀ gan wá burú gan, ó burú gan ju toníṣègùn lọ, ó burú ju tó babaláwo lọ. Torí pé ọ̀pọ̀lọpọ̀ nú àwọn tí ń jáde yìí, wọ́n ń jáde lójú ayé ni o, wọ́n mọ̀rìn àjò tí wọ́n ń rìn lẹ́yìn o lórí àwọn ọmọ tá à ń sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń jáde lójú ayé, tí ń jáde tẹ́ ń rí, tí ń sọ̀rọ̀ pé tí ń sọ̀rọ̀ oríṣiríṣi, mi ìdákọ̀ ẹnìkankan o. Kódà bí mo ṣe ń sọ yìí, mi ì mẹ́ ẹnìkankan nínú wọn. Gbogbo àwọn tó jáde pátápátá, kò sí èyí tí mo bá ṣe láabi kankan lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n mò ń sọ fún wọn kán yẹ conscience wọn wò. Nínú àwọn tó sì ń jáde yìí, àwọn tí ó jẹ́ pé àwọn náà ń ṣe irú tá à ń sọ ìwà bẹ́ẹ̀. Ṣùgbọ́n bọ́rọ̀ yìí ṣe wá bójú kẹ̀kẹ́ yìí, tí wọ́n bá jáde, ayé ò ní kí ló dé tí wọ́n jáde ni wọ́n fi jáde. Islam yìí ṣẹ̀sìn àbùkù, Islam yìí ṣẹ̀sìn yẹ̀yẹ́, Islam yìí ṣẹ̀sìn tí wọ́n fi wọ́lẹ̀. Ẹ̀sìn Ọlọ́run ni, kò ṣẹ̀sìn téèyàn tiẹ̀ lè fi wọ́lẹ̀. Ọlọ́run nìkan ló lágbára lórí ẹ̀sìn. Nígbà èèyàn bá dọ́dọ̀ rẹ̀, ó ní ọ̀yọ́ eléyìí sọ̀nù, ìní ọ̀yọ́ eléyìí síbí, ó ní àjọkẹ́ ayé lòun, àṣàkẹ́ ọ̀run. Sáà tí ń kírun torí kálẹ̀ lówó ní báyìí, sáà tí ń sàfà torí kálẹ̀ kọ́ mansion. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Bẹ́ẹ̀ ṣe ń jáde, ẹ máa yẹ̀rí ọkàn yín wò. Tí n bá ní sọ ìrírí mi nípa irú nǹkan báyìí, òun ló jẹ́ rẹ́rìn-ín gbà mú dé. Ẹ hàn pé mo ní àáfàá ni mo kọ́kọ́ mú, ó sì kù tí mo fẹ́ sọ, ṣùgbọ́n ẹ jẹ́ n fi tàwọn àáfàá lè bá wọn. Ẹ má bínú o, gbogbo yín kọ́ ni ó dùn mọ́ o. Inú òbí ẹlòmíì yóò rò pé òun ni mo bá wí, ìwọ kọ́ o. Níta ní kémi ọ̀sọ̀ mo sọ o, ìlé èèyàn kankan lẹ́mìí o, ìlé èèyàn kankan lẹ́mìí. Ṣùgbọ́n mo mọ̀ pé ní tí mo sọ yìí, Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ẹ̀ ń tọ́ bá wí ń bẹ̀. Tó bá jẹ́ pé Ọlọ́run ó dàbí ẹ̀dá ni tó lè ní òun ó sì ṣèdájọ́ gbogbo àwọn tí ń lo páàtì èèyàn tí wọ́n fi bóyá wọ́n fi sọsẹ́ fún tí ìwẹ̀ ni àbí wọ́n fi ṣẹ́bu fún tí ìfọ́ nǹkan mu, òun ó sì tàṣírí gbogbo wọn síta ńjọ́. Ẹ̀ẹ́rì ẹlòmíì tẹ̀ ń kó bẹ́rẹ́ fún, wàláhì, èèyàn ọ̀họ̀ dànù ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Tó bá ní kí gbogbo ẹni tó ti lo ìka èèyàn kíka ó yọ jáde lójú wọn, ẹni ó bá ti lo orí èèyàn rí kórí ẹ̀ ó di méjì, ẹni ó bá lo apá èèyàn rí kápá àwọn yọ jáde, kẹ́ ẹ wá tún mọ́ kọ́lọ̀ ó tún wá máa fi tẹ́ńtólò gangan hàn, kọ́ máa fi tẹ́ńtólò gangan gangan hàn. Ẹ̀rù ọ̀bẹ lòmíì tó rò pé bàbá àwọn wà nù sàárè, tó rò pé ìyá àwọn wà nù sàárè, nígbà ọba rí pé ẹni tó súnmọ́ pẹ́kípẹ́kí òun ló ti lo páàtì ìyá àwọn, ló lo páàtì bàbá àwọn. Nígbà ọba rí pé ẹni tó ń lọ bá ló lo páàtì ìyá àwọn, ló lo páàtì bàbá àwọn. Báwọn afa sọ fún wa, àwọn náà sọ fún wa náà, wọ́n ní ta ni ọ́ kí n lọ jẹ́ ọ mọ bí wọ́n ṣe ń wẹ̀kú. Àfáà náà lọ́ lọ bá kọ́bọ̀ wẹ̀kú rẹ ní ọmọ wo hòhò bàbá rẹ, ní òwò hòhò ìyá rẹ. Nínú ẹ tó súnmọ́ jù tó yẹ kó wẹ̀kú, wọn lọ́mọ ló yẹ kó wẹ̀ òkú, kí ọkọ wẹ̀ òkú ìyàwó rẹ̀. Tó bá jẹ́ pọ́lọ́run ní kó rí bẹ́ẹ̀, kíyàwó wẹ̀ òkú ọkọ, kọ́ mọ́ wẹ̀ òkú àwọn òbí, torí pé yóò lè pàṣírí wọn mọ́. Àìmọye àwọn tẹ́ ń lọ bá pé bá a wẹ̀kú, bá a ṣe lè bá a ṣe, ẹmọ tó ti ṣẹlẹ̀, ẹmọ tó ti ṣe ara sí àwọn àfáà náà ni. Ẹ lè ṣe léyìn náà fún wa. Kódà kẹ́ ẹ máa cháàjì wa, kò sí tó burú bẹ́ẹ̀. Kẹ́ ẹ máa cháàjì wa ká máa sanwó fún yín, kò sí tó burú bẹ́ẹ̀. Abẹ́ wa ti pọ̀, ẹ pọ̀ jù náà. Tí àwọn èpò fi wá wọnú àlìkámọ̀ tó báyìí tí wọ́n wá fẹ́ bà wọ́n tó dáa jẹ́ pátápátá. Àwọn àfáà gidi ń bẹ lórílẹ̀ fa, àwọn tẹ́bi ò ní pa débi ìjẹkújẹ, àwọn tí òtútù ò ní mú débi ìwọ̀kuwọ̀ aṣọ, àwọn tí wọn ò ní ranjú máa fẹ́ ayé débi pé wọ́n bà ọ̀run wọn jẹ́, wọ́n ń bẹ lórí ilẹ̀. Ṣùgbọ́n a ti wá ṣe báyìí, ọkọ̀ tó pajá àjàlá ó ti pòkọ̀ àjàlá mọ́lá wọn lọ́kọ̀ wo lajá pàǹtà ń bẹ̀ wọ́n, ọlọ́kọ̀ àjàlá ni. Báwọn àfáà náà bá sì wọ́n bá ń bára wọn sòdodo ọ̀rọ̀ láàrin ara wọn, ẹ̀já jìnnà sílé, ẹ̀já jìnnà sí tọ̀hún, ẹ̀já jìnnà sílé, yóò dìjà ni. Ọ̀rọ̀ burúkú ni táàbò social media, wọ́n gbé social media láti mọ yàkàyàkà ara wa, tá a mọ sọ̀rọ̀ burúkú síra wa. Ẹ káàbọ̀. Ọ̀rọ̀ àwọn afáànù Abdulrahman náà kí wọ́n ní àáfà Abdulrahman, ṣé ẹ máa dúró? Ẹ jẹ́ kọ́kọ́ mú Hafsọ kí n tó mú Abdulrahman. Ṣé ẹ máa dúró Hafsọ tó tún kú lọ́wọ́lọ́wọ́ báyìí? Ṣé ẹ máa dúró Hafsọ tó ń kú lọ́wọ́lọ́wọ́ báyìí? Ní obìnrin ẹ jọ̀ọ́, ní ọkùnrin ẹ̀yin náà ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ á máa ṣọ́ra wa o. Ṣe rí ojú tá à ń wò yìí àti inú, ó jìnnà síra wọn o, ó jìnnà gan-an. Ẹ̀dá dẹ̀ burú, ẹ̀dá le. Gbogbo ibi tá a bá ń lọ, ẹ jẹ́ á máa sọ bí a bá ń lọ. Ẹ má jẹ́ á máa rìnrìn àánú má dárò. Ẹ dẹ̀ jẹ́ á ṣọ́ra fọ́rẹ́ orí social media, Facebook ní, TikTok ní, Instagram ní, gbogbo ẹ̀, X ní, gbogbo tí ń jọ̀rẹ́ orí social media, ẹ jẹ́ á ṣọ́ra fún ẹ dákun. Àní ẹ má ṣọ̀rẹ́, wọ́n ti tan ọ̀pọ̀lọpọ̀ èèyàn pa látara ibi tá a wà yìí. Àwọn àìmọye àwọn èèyàn ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Hafsọ ló ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ní tó jẹ́ kí ti Hafsọ hàn ni pé a kì í pẹ́ délé, a máa wálé. Àìmọye àwọn tí a ti ṣe à ń wá, à ń wá, à ń wá, à ń wá fún, tó jẹ́ pé wọ́n sì ti lọ tá a lè rí mọ́, tá a kàn máa wá wọn náà ni látara rúrin báyìí ni o.
Àwọn èèyàn báyìí pọ̀ lókè pẹ́ o, àwọn èèyàn báyìí pọ̀ gan o, wọ́n bẹ́ gan o. Yorùbá àwọn Hafsọ. Now, Abdulrahman, ọ̀rọ̀ ti wà ní ẹjọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń jáde láti sọ̀rọ̀ lẹ́nìí, they are trying to be careful, but mo wá fẹ́ educate wọn ni màá fi kó yòókù mọ́ra àwọn ìtókù tí mo fẹ́ sọ. Ọ̀rọ̀ tó bá wà nílé ẹjọ́, a lè sọ ń pa ẹ̀. Bá a sì sọ ń pa ẹ̀ ni ó yàtọ̀ sí tá à ń sọ kó tó délé ẹjọ́. Tọ́rọ̀ bá ti wà nílé ẹjọ́, a gbọ́dọ̀ mú ìdájọ́ wá mọ́ nítorí pé a ti kó sọ́dọ̀ ẹni tí ó dájọ́. Ṣùgbọ́n a ní àǹfààní torí pé ìkànnà àwọn àfáà wọ́n ń try láti report tó ṣẹlẹ̀ nílé ẹjọ́. Wọ́n wá débì kan, wọ́n wá dákẹ́. Mo rò pé ẹnìkan sí wọn lẹ́kùn pé kí wọ́n sọ, wọ́n mọ̀ sọ pé Abdullahi Abdulrahman wọ́n wá sọ kankan, wá náwó, ó lóun fẹ́ sọ̀rọ̀. Wọ́n wá ẹnìkan wá yín wọn lẹ́ẹ̀kan lọ́kàn máa sọ no, no. Exceptional cases òun ni adájọ́ máa ń sọ pé ìta sọ nílé ẹjọ́ yìí ò gbọ́dọ̀ jáde ta o. Adájọ́ dẹ̀ máa make ẹ̀, ó máa make ẹ̀ categorically ni ó máa sọ. Tí adájọ́ bá ti wá, adájọ́ wà lè sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn nírú matter yìí, àyàfi tó bá jẹ́ pé ọ̀rọ̀ yẹn ó máa halt investigations tí wọ́n ń ṣe lọ́wọ́, ó máa affect ẹnu. Tádájọ́ bá fi sọ bẹ́ẹ̀ yẹn, a jẹ́ pé tọ́rọ̀ yẹn bá jáde, bóyá èèyàn kan wà tí wọ́n ń trace náà sì láti mú, bóyá ó sọ orúkọ èèyàn kan tí wọ́n fẹ́ kó jáde síta tí àwọn ọlọ́pàá ó fi débẹ̀, tàbí ẹgbọ́n irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni adájọ́ lè sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. But this particular matter, adájọ́ ò sọ categorically pé ẹ gbọ́dọ̀ sọ ń pa ọ̀rọ̀ yìí mọ́ o. Tó bá là gbọ́dọ̀ sọ ń pa ẹ̀ mọ́, àní sọ mọ́. But adájọ́ bá sọ bẹ́ẹ̀, we have the right to report the court to the world. How do we report the court? Bá ṣe máa report ní ilé ẹjọ́ tó ń gbọ́ ẹjọ́ lágbájá àti lágbájá, ó wáyé lónìí nílé ẹjọ́ báyìí lábẹ́ onídàájọ́ báyìí. Nígbà tí lágbájá dé báyìí báyìí báyìí, òun àtàwọn báyìí àtàwọn báyìí àtàwọn báyìí, agbẹjọ́rò báyìí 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 ló ṣojú fún un, agbẹjọ́rò báyìí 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 ló dúró fún àwọn ẹni báyìí náà. Ìyẹn quote both sides. At the end of the day, a lè mẹ́nu bà díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tó sọ, àní wọnú ẹ̀ tán. A wá gbọ́dọ̀ padà lọ síbi tádájọ́ bá sọ. A gbọ́dọ̀ quote adájọ́, a dẹ̀ gbọ́dọ̀ quote ọjọ́ tí wọ́n á tún gbé ìdájọ́ yẹn padà, as in ọjọ́ tí wọ́n sún ẹjọ́ yẹn sí, a gbọ́dọ̀ quote ẹ̀. So bá ṣe lè report court nìyẹn, bá ṣe lè report court nìyẹn. So ìdí nìyẹn tó yẹ pé tá a bá ti ń lọ, reason tí mo ṣe mú eléyìí wá ni pé ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ ló ń kú tó bá ti délé ẹjọ́. Ìjìjàgbara wa kì í ṣe é ṣe mọ́, ìjìjàgbara wa kì í ṣe é ṣe mọ́. Ṣùgbọ́n nítorí pé ẹ̀kọ́ nípa ìgbóhùnsáfẹ́fẹ́ ni a kọ́, iṣẹ́ tí àwa dẹ̀ mọ̀ tí Ọlọ́run fẹsẹ̀ wa lé nìyẹn, kì í fún wa ní àǹfààní láti gbà fún ẹnikẹ́ni láti tẹ ẹjọ́ tí a bá ti gbá mú rì tó bá délé ẹjọ́. Ẹ̀yin náà dẹ̀ rí i pé tẹ́ bá fura, ó máa ń fún wa ní àwọn àṣeyọrí lóríṣiríṣi. Pé ẹjọ́ dé ilé ẹjọ́, àsìkò yẹn ni gbogbo àwọn media wọ́n máa relax, both print and broadcast and the new media, they will relax. Wọ́n á ní ó ti délé ẹjọ́. Ok, nígbà tó délé ẹjọ́, tẹ́ ẹ̀ fún aráàlú ní update mọ́ nípa rẹ̀, báwo ni ilé ẹjọ́ ò ṣe ní ṣe tó wù? Ṣé ẹ mọ̀ wípé iṣẹ́ tá à ń ṣe lórí social media gan, ó máa ń ní effect lórí ẹjọ́? Effect tó máa ń ní ni pé àwọn adájọ́, directly or indirectly, àwọn náà lè need àwọn nǹkan kan látara nǹkan tó bá jẹ́ background information stand give lórí ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ yẹn. But a gbọ́dọ̀ preempt adájọ́ àbí ká sọ ní tádájọ́ bá give standing order wípé ká má sọ. So a gbọ́dọ̀ ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn nítorí pé òfin tó gbé kalẹ̀. Ṣùgbọ́n òfin yẹn ò sọ pé ká má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́ rárá rárá. Tó bá yẹ pé ká má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́ rárá ni, a jẹ́ pé ká máa gbà pé ẹjọ́ tó bá ti délé ẹjọ́, ó ti wó nìyẹn. We are the fourth realm of the estate. We are the fourth realm of the estate.
We have the power under the Constitution of Federal Republic of Nigeria to report the cases in the court, to report whatever cases that is going on in the court, be it celebrated case or uncelebrated case. This particular case, it's a celebrated case. It has to be reported to the society. They need to know update. They need to know what next. Ìgbà táwọn yẹn ń report lẹ́ẹ̀kan gan tí mo gbọ́, ẹ kúṣẹ́ takuntakun. We cannot come to Ìlọrin now, but next adjournment we might be there.